Hey, when be that day wey Mohbad go show last? Na Saturday, abi?
Na Saturday, Sunday, Sunday.
Sunday, right?
Yes.
If you go check am, bro, na on Sunday gangan this person do this matter ní Wunmi ológun boy yìí pa.
Sunday 10. Sunday gangan gan ni matter yẹn ti ṣẹlẹ̀.
Sunday, Yeah. So that Sunday, na im dem dey do the cleaning up of everything.
Sunday ni.
Monday, okay, embalming and all that. So àwọn tó kọ́kọ́ wá ní àárọ̀ Tuesday, so they no go see any traces. So na since that day, from that show, where they finish the show, where they reach house, na im this matter sup.
Yes, the fight don already start from that bridge wey don already don dey serious.
Yeah, as they reach house, na im this matter sup. Na im the matter sup. Na im the matter sup. So na the cleaning up.
And that's
Nǹkan tó ṣe gbé kúrò nínú yàrá yẹn, ẹ̀jẹ̀ yẹn tí ń dà sínú yàrá yẹn náà ṣe gbé wá sábẹ́ self close.
Èmi believe pé ogun bọ̀bọ̀ yìí látọjú oorun ni. Normally, ó lè yẹ pé jà ṣẹlẹ̀. All those guys wey dey see say their face swell up, they are trying to take Wunmi from Mohbad because Mohbad sef wan beat am fat. Then wọ́n gun ọgùn díẹ̀ tóun náà weave knife yẹn tí ò kan body ẹ̀ tó jọ ọwọ́ yẹn, that hand. Ọmọ, these people dey wicked o. Ah, ó wá jẹ indomie, ó sùn àtọjú oorun
Sẹlẹ Sẹlẹ jẹ́ bá a ṣú ọwọ́ yẹn, ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi, ẹ bá a tún ṣú ọwọ́ yẹn, jẹ́ ká tún wò dáadáa.
I don't have the picture of it. Àtọjú oorun, if you have it, just switch on your camera. So àtọjú oorun ló yẹ tí wàá lọ parí iṣẹ́ yẹn. Tàdúrà à ń sọ pé ẹnìkan ṣe ẹgbà mí, ẹgbà mí, ẹgbà mí. Ọmọ, ogun máa bẹ̀rẹ̀ o, ogun máa bẹ̀rẹ̀ if you no come out o, ogun máa bẹ̀rẹ̀ o.
Ló pa bọ̀bọ́ yìí.
Ogun máa bẹ̀rẹ̀ o. Ìwọ gangan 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 gangan, ìwọ gangan gan nínú yàrá yẹn látọjú oorun ló dẹ̀ ti ṣe ẹ. Ó yà, ó yà, ojú wa ti ń là díẹ̀ díẹ̀ báyìí.
Sẹ̀lẹ̀, you are right. Àtọjú oorun ni kọ́tàwá náà sọ nìyẹn.
Àtọjú oorun ni náà.
Àtọjú oorun ló ti gún.
White blanket yẹn fi wà White blanket fi wà lára bọ̀bọ̀ yẹn.
You are right.
Tó bá jẹ́ lẹ̀lẹ̀ ni mo mọ̀ pé ó lè dá nìkan gbé Mohbad sórí bed. Àtọjú oorun ló ti wò pé indomie tó jẹ yẹn kó tó dá lára ẹ̀. Ọmọ, irú àwọn èèyàn wo láti ọjọ́ wàánu ayé yìí?
Ah.